Yeah. Crazy flavor. Eyo Nyame a, eyo Nyame a, enyo Nyame a, yɛn anidasoɔ di ayɛ wu. Eyo Nyame a, eyo Nyame a, enyo Nyame a, yɛn anidasoɔ di ayɛ wu. Yeah. Ti adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ. Ɛyɛ adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ o. Ɛyɛ adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ. Ɛyɛ adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ o. Asɛm to me, when my people deny me, friends and family, them all deny me. But the Onyame ahyira no, atamfo no ntumi nsɛe no. Adeɛ Onyame ahyehyɛ, woyɛ dɛn ɛbɛba mu o. Nipa Onyame ahyira no, atamfo no ntumi nsɛe no, no, no. Adeɛ Onyame ahyehyɛ, woyɛ dɛn ɛbɛba mu o. Atamfo no keka nsɛm, ti adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ. Atamfo no keka nsɛm, ɛyɛ adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ o. Atamfo no keka nsɛm, ɛyɛ adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ. Atamfo no keka nsɛm, ɛyɛ adom bi kɛkɛ, ɛyɛ adom bi kɛkɛ o kwa.
Oh na na na, oh yeah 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 yeah. Oh, na no Nyame, YBEE, YB, YB ama me o. Sɛ mehwɛ wo so a, YBEE, YB, YB ama me o. Mekoto me kotodwe anim, mebɔ mpaeɛ. Me kotodwe anim, mebɔ mpaeɛ. Me kotodwe anim, mebɔ mpaeɛ. Akyerɛ wo o. Bue kwan ma me o. Bue kwan ma me o. Bue kwan ma me o. Ɛyɛ w'adom nti na mete ase o. Bue kwan ma me o. Bue kwan ma me o. Bue kwan ma me o.